بسم الله الرحمن الرحيم.
سبح لله ما في السماوات والأرض وهو العزيز الحكيم. له ملك السماوات والأرض يحيي ويميت وهو على كل شيء قدير. هو الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم. هو الذي خلق السماوات.
Nígbà tó pé kí ni an àdáwò, ó túnmọ̀ sí pé àlìdáyàtù òun náà ní iman. Ọ̀tọ̀ ni pé yóò jẹ́ mùsùlùmí, ọ̀tọ̀ ni kọ́lọ̀ sí kí ni kó ṣe mú mi. Tí ẹ bá jẹ́ mùsùlùmí, tọ́nà bá wá ṣe ìdáyà fún, yóò tó di mùmìnì. Ìmánì sì ní inú ẹ̀mí ní òun máa gbé. Iṣẹ́ adákùn ìmá nígbà tọ́nà sí kí ni tó fi ọ̀nà mẹ́rin lọ sí pé ìgbàgbọ́ yìí, àpẹẹrẹ àkọ́kọ́ nìyẹn. Orípa kejì, wà mí ní àtàrí yìí, inú orípa tí ìmánì tó nínú ẹ̀mí, an yakuna Allahu wa rasuluhu ahabba ila al-mar'i min kulli shay. Ó jẹ́ pé Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ ni ó jẹ́ni tí yóò máa wú ẹ̀dá ju gbogbo nǹkan lọ. Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ ni ó máa wú èèyàn ju gbogbo tọ́nà dá lọ. Kódà ẹni tó bí ọkọ̀ jẹ́ pa níbi ìfẹ́ tí ọ ní sí Ọlọ́run. Ànábì wa Muhammad sọ̀sọ́lá, ìfẹ́ tó ní sí ó gbọ́dọ̀ bí ti ẹni tó bí ọlọ́. Tó bá wá rí báyìí, wà á yí bí ra dálíkà kéyìí ó máa hàn fil aqwal, níbi ọ̀rọ̀ sọ rẹ̀. Táàmù àkọ́ lóòótọ́ ni ọ̀fẹ́ràn Ọlọ́run, ọ̀fẹ́ràn òjíṣẹ́ ńlá Muhammad sọ́lá, níbi ọ̀rọ̀ sọ rẹ̀ á máa rí. Wà fil a'mal, àti iṣẹ́ tó ń bá ń ṣe ní ó jùmọ̀ pé á lágbájá ó ní ìmánì. Lápèjúwe, a gbọ́dọ̀ bá mùsùlùmí òdodo ó sọ̀rọ̀ kan káwá bá kó máa yapa sí tí ó sọ̀rọ̀, kò fẹ́ràn Ọlọ́run. Nítorí pé Ọlọ́run ní pààyàn lẹ́sàn pé kó ṣe aburú, ṣùgbọ́n yóò kàn fún ọgbẹ́ wọn sàbúrú dáadáa lọ́wọ́ pọ̀ láti fi kọ́ sí, yóò sì fi ó jìnnà sí ìtì má ti jáwó. So gbogbo mùsùlùmí bá tó ayé pé kò jìnnà sí aburú, kò fẹ́ràn Ọlọ́run. Ẹni bá yẹ pé kò jìnnà sí aburú, kò fẹ́ràn òjíṣẹ́ lá Muhammad sallallahu alaihi wasallam. Torí pé ànábì gan ó fẹ́ràn Ọlọ́run dépò bẹ́ẹ̀. Tọ́. Fa in kana thammata shay, tí nǹkan kan máa tó ń bẹ níbì kan, ahabba ila al-mar'i min Allah wa rasulihi, tó ju tọ́lọ́run àti tòjíṣẹ́ rẹ̀ lọ, tọ́ fal-iman madkhulun wal aqidatun mahruza mahzura. Tọ́ tẹ́ bá ti tó ní ìfẹ́ sí nǹkan míì ju Ọlọ́run àtànẹ́bì lọ, lápèjúwe tí wọ́n kó nífẹ̀ẹ́ àfáà ju Ọlọ́run lọ, àbọ̀ nífẹ̀ẹ́ àfáà ju ànábì lọ, tọ́ onírú ẹni bẹ́ẹ̀ fàlì ìmánu ìmánu rẹ̀ madkhul, ó ti yàkó lójú ọ̀nà gbàgbéjà kálà nǹkan míì ti wọ́, nǹkan míì ti wọ ìmánì rẹ̀. Àkídà rẹ̀ bákan náà ó ti di kíni mahazura, ó ti di tí ó jìnà, ẹni pé àdára rẹ̀ pé ó ti parun, àkídà ti kíni ó ti dorí kodò. Ọlọ́run á sọ fún òjíṣẹ́ ńlá Muhammad báyìí pé kul in kana aba'ukum wa abna'ukum wa ikhwanukum wa azwajukum wa ashiratukum wa amwalun iqtaraftumuha wa tijaratan takhshawna kasadaha wa masakin tardawnaha ahabba ilaykum min Allah wa rasulihi wa jihadin fi sabilihi fatarabbasu hatta ya'ti Allah bi amrihi wallahu la yahdi al-qawma al-fasiqin. Ọlọ́run ní wa Ànábì Muhammad sallam sọ báyìí pé in kana aba'ukum, tó ẹ pé bàbá wọn bàbá tó bí wa abna'ukum, àtàwọn ọmọ yín, wa ikhwanukum, àtàwọn ọmọ ẹ̀yà yá lẹ́gbàá àti lábúrò lọ́kùnrin àti lóbìnrin, wa azwajukum, àwọn ìyàwó yín àbáwọn ọkọ yín, wa ashiratukum, àti gbogbo fámílì lápapọ̀, wa amwalu iqtaraftumuha, àbówótẹ́ yáyàn lẹ́wọ́n ń jẹ̀ràn kó ló dáa jù, àbó lẹ́ nífẹ̀ẹ́ jù, wa tijaratan takhshawna kasada, àbí òwò kan tẹ́ ń páyà pé kẹ́ má bàa sọ́ọ̀tì ń bẹ̀.
Èyí ní kí ni ahabba wa masakina tardọ́nà, àbí ibùgbé kan lẹ́ ń jẹran kókó jẹ́ ti yín. Tó wá jẹ́ pé lẹ́yìn ni ahabba ilaykum, lẹ́ nífẹ̀ẹ́ sí jù, minallahi, ju Ọlọ́run lọ, wa rasulihi, àtòjíṣẹ́ rẹ̀, kí ni ó wá ṣẹlẹ̀? Wa jihadi fi sabili, àbíkẹ́ jagun sójú ọ̀nà tọ́lọ́run, ẹ̀ fẹ́ràn rẹ̀, àbí kó jẹ́ pé owó iná rẹ̀ àti dúkìá lẹ fẹ́ràn jù. Ọlọ́run ní fatarabbasu, ẹ máa retí, ẹ máa retí ẹ̀sẹ̀ ní Ọlọ́run, hatta ya'ti Allahu bi amri, láti Ọlọ́run gbé. Tọ́ kí la bẹ̀rù láàrin ní pé òjíṣẹ́lá Muhammad sallam, àrínú àwọn sàhábà tó ṣe wípé ó fẹ́ràn ànábì lóòótọ́, àmọ́ ó tún fẹ́ràn ẹlòmíì ju ànábì lọ. Ọlọ́run á sọ fún pé kò rí bẹ́ẹ̀ o, ẹ fẹ́ràn ànábì bí ẹ ti fẹ́ràn Ọlọ́run, ẹ wá gbọ́dọ̀ fẹ́ràn nǹkan míì ju ànábì lọ, ẹ gbọ́dọ̀ fẹ́ràn nǹkan míì ju Ọlọ́run lọ. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ó ní ẹ máa retí àti èmi látọ̀dọ̀ Ọlọ́run. Fatarabasu, ẹ máa retí, hatta yati Allahu bi amri wallahu la yahdi al-qawma al-fasiqin. Ọlọ́run sì lóòní fọ́nà mọ́ gbogbo ìjọ tó bá jẹ́ pé kí ni fásitì, kí náà pè fúsì, kò náà ẹgbẹ́ kí ni òbílẹ̀jẹ́ ẹni jẹ́ fásitì. Èèyàn sì ní tó òbílẹ̀jẹ́ láyé bí kò sí pẹ́ni tó ṣe wípé kò fẹ́ràn Ọlọ́run. Kí lèyàn fi lè fẹ́ràn Ọlọ́run? Ọ̀rọ̀ tábà tá lè gbà tábì fẹ́ràn Ọlọ́run, òun náà ni kó pàṣẹ fún wa kẹ́tẹ̀ ní àṣẹ rẹ̀, ẹ fẹ́ràn rẹ̀. Ó pàṣẹ kẹfì nǹkan lẹ̀ fún òun, ẹ̀fílẹ̀, ẹ fẹ́ràn Ọlọ́run. Tọ̀ tó bá wá rí bẹ́ẹ̀, tẹ́ ẹ bá ti lè fi tọ́lọ̀ ní kẹfílẹ̀ fílẹ̀ nítorí kẹsì ẹsẹ́, ẹ ti nífẹ̀ẹ́ Ọlọ́run. Wa qala Allah subhanahu wa ta'ala la yu'minu, wa qala Rasulullah sallallahu alaihi wasallam la yu'minu ahadukum hatta akuna ahabba ilayhi min walidihi wa waladihi wan nas ajma'in. Òjísẹ́lá Muhammad sallama ó ní la yu'minu ahadukum, ẹnìkan nú yóò ní jẹ́ onígbàgbọ́ òdodo nítòtítọ́, hatta akuna, tẹ́mi Muhammad fi jẹ́ tó ṣe wípé ahabba ilayhi, ẹni tó nífẹ̀ẹ́ sí ju min walidi, ẹ̀mí ló nífẹ̀ẹ́ sí ju bàbá tó bí lọ, wa waladihi, àtọmọ ẹ̀, wan nas ajma'in, àti gbogbo ẹ̀dá tọ́lọ̀dá. Ẹnìkan wà lè fẹ́ràn ẹnìkan kó ju ànábì lọ. Tọba fẹ́ràn ẹnìkan míì tó ju ànábì lọ, ìmánì rẹ̀ pé nù. Kò yẹ nísìn. Ànábì wa Muhammad sallam, àpèjúwe tó ṣe fún àyè òun náà ni wípé gbogbo tí mo mú wá pátá o, mo ní ẹkọ́ máa wù yín jù láti máa ṣe. Tẹ́nìkan bá tún wá pàṣẹ pé kẹ́ṣe nǹkan kan tó yàtọ̀ sí tí ó mú wá, ó túmọ̀ sí pé ẹ̀ ní ìmánì. Ẹ gbọ́dọ̀ nígbàgbọ́ pẹ̀lú tí mo wá ẹ̀ẹ́dẹ́ ti sẹ́wọ̀n ẹni bẹ̀rẹ̀ Ọlọ́run. In kuntum tuhibbuna Allah fattabi'uni yuhbibbukum Allah. Tó ayé pé lóòótọ́ lẹ bá ń fẹ́ràn Ọlọ́run, ẹ tẹ̀lé tí ń bá mú wá, Ọlọ́run fẹ́ràn yìí. Tọ́ orípa kejì nínú àwọn orípa ìmánì, annal ìmánà, ìnígbàgbọ́ yìí, la yakmulu, kò ní pé, illa bil hubbul haqiqi, àfi ìfẹ́ tòdodo. Òdodo wọ́n ní hubbullah, ìfẹ́ òdodo, ìfẹ́ fẹ́ràn Ọlọ́run. Ọ̀nà wọn láyé gbà fẹ́ràn Ọlọ́run? Ṣàlàyé fún àwọn nítorí káṣe ó ní ẹ̀rẹ̀ káṣe afẹ́ràn rẹ̀, nítorí àfilẹ̀ káwọn débẹ̀. Ọlọ́run ẹ má mutí, tẹ́ bá ti mutí ẹ fẹ́ràn Ọlọ́run. Ó ní ẹ má ṣe sìnà, tẹ́ bá ti sìnà ẹ fẹ́ràn Ọlọ́run. Ẹ má jalè, tẹ́ bá ti jalè ẹ fẹ́ràn Ọlọ́run. Ẹ má jàǹbá, tẹ́ bá ti jàǹbá ẹ fẹ́ràn Ọlọ́run. Ọlọ́run ní ẹ kírun, tẹ́ bá ti kí bánàbí ṣe kí, ẹ fẹ́ràn Ọlọ́run. Ẹ gbà àwẹ̀, tẹ́ bá ti gbà bánàbí ṣe kí, ẹ bó ṣe gbà, ẹ fẹ́ràn Ọlọ́run. Ẹ yọ zakati owó yín bánàbí ṣe yọ, gbogbo nǹkan tó ní àṣẹ tó tún pàtàkì wọn, tẹ́ bá ti ń ṣe, ẹ fẹ́ràn Ọlọ́run. Nítorí pé kí ni ẹni tó rán sí wa bó ṣe ṣe, ànábì ṣe kí ni ojú rẹ̀ fún wa. Tẹ́ bá ti wọ́n ṣe òun, ẹ̀ fẹ́ràn Ọlọ́run, ẹ̀ sì fẹ́ràn dání ìṣẹ́lá Muhammad sallallahu alaihi wasallam. Hubbullah wa hubbu rasulihi sallallahu alaihi wasallam wa hubbu sharia. Kẹ́sì faramọ́ kẹ́ fẹ́ràn òfin Ọlọ́run. Ẹ má jọ fi èmi ò tó wù yín má ju òfin Ọlọ́run. Sẹ́nu pé ṣẹ̀ríà Ọlọ́run òun náà ni tí ànábì wá sí kíni Tó wá fi lọ́lẹ̀ lórí ilẹ̀ ayé. Lápèjúwe nísìnyí, o tó jẹ́ bí nǹkan haram, Ànábì wa Muhammad sallam ó jìnà sí pátápátá nípa wípé Ọlọ́run ní haram ni, ẹ má sí. Tẹ́ bá sì lọ wọ haram ládàá àwọn onímọ̀ usulu fíkì, wọ́n ní gbogbo jẹ́ ń pè ní haram, òun náà ni tọ́lọ̀ ní yu'aqabu fa'iluhu, àáfíà jẹni tí ó bá ṣe tó lè léde, wa yusabu tariku, ẹni tó sì bílẹ̀ ó sì kí ni àṣàlẹ̀ sọ dáadáa jẹ́ pé ní haram tọ́ ìjọ sì pè ní ọ̀ràn yẹn pé ẹsẹ̀ nǹkan báyìí tó tọ́ ni, òun náà ní pé tá a bá ti ṣe àmọ́ gbalada, tá a bá ti ṣe à ń jìyà lọ. So nǹkan méjèèjì yẹn ọlọ́lọ́ ní kí ànábì wájú ìwọ̀n àtẹ́pẹ̀ ní ṣẹ̀ríà ẹ wá gbọ́dọ̀ nífẹ̀ẹ́ rẹ̀, ẹ wá gbọ́dọ̀ tó wá pé òfin kan wà tó yẹ ká lò ju òfin ṣẹ̀ríà rẹ̀ ní ìgbésí ayé wa lápapọ̀, torí ìgbésí ayé wa tẹ́ rí ni lórí ọ̀rọ̀ ṣẹ̀ríà ni Ọlọ́run gbé kalẹ̀. Tọ́ ètò ajá muamala tọ́mọ èèyàn lápèjúwe nísìn, Ànábì wa Muhammad sọ́sọ́là ní kọjá lọ ní ìlú Madina ìjọ kan, ó wá rí àwọn ará Madina dábìlù tí wọ́n gbìn, wọ́n wá ń gé ọwọ́ dábìlù náà. Ànábì wa ló kí lẹ́sẹ̀ ń gé ní ọwọ́ rẹ̀? Wọ́n ní tá a bá gé báwọn kò ní méso tó dáa wá, èso rẹ̀ ò ní so bí a ṣe fẹ́. Ànábì wa ní ẹfí ilẹ̀ má gé mọ́. Àwọn ará Madina jọ náà wọ́n sì fi ilẹ̀ torí pé wọ́n rò pé wáàyí Ọlọ́run ló sọ fánà níbẹ̀. Ó wá dásìkò tí dábìlù yẹn máa tó yẹ kó so tó mẹ́sàn wá. Ànábì wọn tún kọjá lọ, àwọn tí ànábì tó pa lẹ́yìn pé ọ̀gbọ́dọ̀ kí wọ́n mọ́ gé wọn, ó wá rí pé wọ́n dúró kò sí di èso lóòsò. Ànábì wá ní a kí ló dé? Wọ́n láṣẹ rẹ̀ ká tẹ̀lé níjọ́ kìíní àná wípé ká mọ̀ máa gé ọwọ́ rẹ̀ mọ́. Àwọn iṣẹ́ àgbẹ̀ là ń ṣe, ọ̀rẹ́ sí iṣẹ́ àgbẹ̀, àwọn bàbá ti pàṣẹ fún ọlọ́jà bí ẹ̀ tá a bá gbé ọwọ́ rẹ̀ báyìí kì í lálàáfíà rẹ̀ kì í fi so. Ànábì ní antum adra bí òun ò dìyà o, ẹ̀yin lẹ́ mọ ọ̀rọ̀ gbèsè ayé yìí, gbèsè ayé lè yí lédè yìí, ẹ má bínú fún ọmọ ní àgbẹ̀ bí ìsàgbẹ̀ ẹ̀yin lànà. So irú àwọn màmá kan tó bá ṣẹlẹ̀ báwọn tó jẹ́ pé ìṣesí ni tó jẹ́ nísìnyí, àwọ̀ àwọ̀ yẹn tó tọ̀ lórí akéde tá a ṣe sí wù àlámọ̀rí náà, a ní fásitì àlù àlà zikiri nǹkan tó látara ọmọ sáàjì ọgbẹ́ àbí ẹ̀rọ pín ṣe ọwọ́ ni ẹ má gbèsù síbẹ̀, wọn ni bá a ti máa gbé nù, wọn ni àbẹ́ bá gbé kò ní wù wá, kò sí wá ní wù báyìí pé wàá mọ̀ ń pa rẹ̀ ọkùn àbí ẹsẹ̀ tó bàbá ti mọ̀ ń pa rẹ̀ bí ẹsẹ̀ ṣe lòdì ẹlẹ́lẹ́bẹ̀ẹ́ ṣerú àwọn kan bẹ́ẹ̀ yẹn ṣíṣe ẹ̀yẹ́ ò sọ kí ni kò sọ pé kò dáa, kò sọ kó dáa, a máa béèrè báwo láti ṣe irú eléyìí ni à ń sọ pé kì í ṣe ta ni kò ní bóyá apinnu bá. Báyìí ẹlẹ́kẹ̀rin náà àwọn àtàwà orípa tí ń bẹ fún ìnígbàgbọ́, kàmá yatamatsalu al-iman, ìnígbàgbọ́ tó wọn àmọ́ arápèjúwe rẹ̀ fi al-hubbi, fi ìfẹ́ sínú ìfẹ́, wa yatamatsalu fi jihad, a tún máa rí àpẹẹrẹ ìmánì níbi tẹ́bi ló mú wà bí pé kí ni afẹ́fẹ́ jà sí ojú ọ̀nà ti tọ́lọ́ min ajli i'la'i kalimatillah, láti lè mú gbólóhùn Ọlọ́run bá kó ga sókè, wal kafa àti ìgbógun ti lè rọ́bì ní rayatil haqqi, ká gbé kí ni tán pè ní àsíá òdodo kó lè bá fẹsẹ̀ rẹ̀. Tọ́ kí ni túnbẹ̀ lẹ́yìn ni pé mùsùlùmí gbogbo ìgbà ó yẹ kó mọ̀ wà ní ẹ̀mí rẹ pé òun ó ṣe jihad fi sabilillah. Jihad yìí ó wá ní májẹ̀mú. Ẹni tí ó máa jẹ́ aṣíwájú fún jihad ó gbọ́dọ̀ ní máa jẹ́ májẹ̀mú tí wọ́n pè ní jihad. Àkọ́kọ́ wọn ni kó ní ìmánì, kó sì ní ẹ̀kọ́, kó sì ní takọ̀. Torí pàlọ́ ti sẹ́lá Muhammad sẹ́lá tó wà tó bá fẹ́ fi rán àwọn sàhábà tó lọ jihad, tó bá ti rán lọ bìkan pé tọ́ lílọ lẹ́nà yóò ẹ gbọ́dọ̀ pa obìnrin, ẹ má bóbìnrin jà ọ́, ilẹ̀ oko wọn, gbogbo ojú oko wọn, ẹ gbọ́dọ̀ kí ẹ gbọ́dọ̀ gé o, nǹkan ọ̀sìn wọn ẹ gbọ́dọ̀ pa wọ́n o. Ẹni bá wá gbédà sí wa ẹ tó gbédà òkè láti bá yín jà, òun ni kẹ bá jà o. Ẹ tí ò bá gbédà sí ẹ má bá jà o. Kìí kàn lè pé kí wọ́n kà bọ́ta wọ́n ní jihadi ya kẹ́kà máa pààyàn lọ. Ṣẹ̀rí Islam ò sí èsè ní jihadi bá lọ. Jihadi ní òfin, ó sì ní àwọn ètò tá a gbé kalẹ̀ tá a gbọ́dọ̀ tẹ̀lé. Tọ́ ẹni tí ò wá mọ̀ nípa jihadi tó lídìí ogun, tẹ̀ pé yóò ṣe bàrùnà, yóò kó àbàjẹ́ tó pọ̀.
Irú èyí tó máa ń ṣe nílẹ̀ yìí pé à ń ṣe jihad ní àbí ilé ìkọ́ ló ń pè ní jihad fi sabilillah. Sòdè lẹ́yìn kọ́ mùsùlùmí wa gbọ́dọ̀ máa wà kó máa wà ní ẹ̀mí rẹ̀ gbogbo ìgbà kọ́ sí jihad. Tọ́lá náà bí wa mọ̀sálà ó lẹ́ni tó bá kú tẹ́mi èrè ò máa sọ fún un pé òun máa ṣe jihad ìjọ kan, ó ló kú ikú òbíje, ó kú ikú kíni òbíje lásán ni. Ó yẹ kó wà ní mùsùlùmí wà pé àá ṣe jihad. So jihad yẹn àwọn agbájú tó bó ní ẹsẹ̀ máa ṣe táàmù àgbẹ̀tọ̀ tó bá ṣẹlẹ̀ o, àwọn òfin yẹn ká tẹ̀lé torí bá nàbí náà ṣe máa rán wọn sàhábà ní ìlú wa lọ́la ìta àlẹ́. Ẹlẹ́ẹ̀kẹrin ẹ̀ka àwọn sọ̀rọ̀ ànábì wa ọ̀nà wá sọ fún ànábì wa Muhammad sallam, innamal mu'minuna alladhina amanu billahi wa rasulihi thumma lam yartabu wa jahadu bi amwalihim wa anfusihim fi sabilillah ulaika humus sadiqun. Ọlọ́run fún ànábì wa Muhammad báyìí pé innamal mu'minun, ẹni tá a pè ní mu'minun òdodo, òun náà ní kí ni? Alladhina amanu billahi, àwọn tí a gbọ́ náà bá gbọ́, wa rasulihi, tí a sì gbà fún ànábì Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, thumma lam yartabu, wọn ò wá sí kí ni, wọn ò ṣe iyèméjì pẹ̀lú ìmánì wọn. Wa jahadu bi amwalihim, wọ́n tún wá sí kí ni, wọ́n fi owó wọn jagun sí ojú ọ̀nà tọ́lọ̀ fi sabilillah. Ọlọ́run wá ní ulaika humu sadiqun, àwọn gan lólódodo ní mọ̀mìnì. So ó túnmọ̀ sí pé àjihad, jihadul ilmi wà, jihadul mali wà, jihadul nafsi wà, jihadul towó, jihadul tẹ̀mí, then jihadul ní kájà ó wà. Jihadul tẹ̀mí wọn ni ká jẹ ẹ̀mí rẹ ní kọ́kọ́ máa gbógun tí gbogbo gbà in tí kò dáa tó fẹ́ ṣe òun máa kọ̀ fún ọ́n ṣe jihad, jihad nafsi ni. Tọ́ jihad ká jáde lọ sójú ọ̀nà tọ́lọ́ alọ́jà ìlú kèfèrí kan wà tẹ́wọ́n pé ẹja lọ bá wọn jà kápẹ́ ọ̀sí ìsìlámù ẹlọ́bẹ̀, jihad ọ̀kan nù. Jihad tó wó à mọ́sálásí bùkátà nǹkan báyìí, agbọ́dọ̀ ní nǹkan báyìí, agbọ́dọ̀ ní nǹkan báyìí, tó sì lágbára rẹ̀ wọ́n náà ti kí ni kí a tètè máa dá sí ọ̀n ṣe jihad. Ọlọ́wà ní mẹ́tẹ̀ẹ̀ta náà dábàá papọ̀, ẹ̀ tí máa ń ṣe ìlà ikọ̀ asọ̀dùkú, àwọn eléyìí ní kí ni àwọn olóògùn. Tọ́ bákan náà Ọlọ́run bá subhanahu wa ta'ala ó ní minal mu'minina rijalun sadaqu ma ahadullah alayhi faminhum man qada nahbahu wa minhum man yantazir wa ma badalu tabdila. Ọlọ́run tó bẹnu gbogbo ẹni tó gbàgbọ́ òdodo, rìjálù àwọn kan bẹ, rìjálù lọ́dọ̀ àwọn onímọ̀ lọ́gà wọ́n ní àrìjálù gbogbo ẹ̀ àtọkùnrin àtobìnrin ní ọ̀rọ̀ ìyá tí wọ́n ti fi á lò ní kíni tí ò sí máa rí bá níbẹ̀, àtọkùnrin àtobìnrin ní kíni ló kó sínú. Kì í ṣe pé rìjálù pé àwọn ọkùnrin kan lọ́ba rà, àtọkùnrin àtobìnrin lọ́lọ́ kó sínú. Ọlọ́ni bẹ́ẹ̀ náà àwọn òmìnir òdodo rìjálù àwọn kan sọ́dà kú má àhádù láàlè, wọ́n múṣẹ gbogbo tí ẹ sàdé fọ́lọ̀ ní wọ́n múṣẹ, wọ́n mú gbogbo tí ẹ sè láde fọ́lọ̀ á ṣe báyìí wọ́n múṣẹ. Nínú wọn wà nínú wọn kọ́tọ̀ náà, àwọn kan sàdé pé káì á tán sójú ogun yìí, wọ́n sì tán sójú ogun náà. Wà nínú wọn yẹn tẹ́lẹ̀, àwọn kan sì retí pé tí wọ́n fẹ́ dé. Nínú àwọn sàhábà wọ́n retí pé tí wọ́n fẹ́ dé. Lọ́dọ̀ àwọn onímọ̀ ulumul Qur'an wọ́n ní al-ibratu bí umumul àyà la bí khususu sábàb. In tó ṣokùnfà tí àyà fi sọ̀kalẹ̀ òun náà ní pé àwọn kan bẹ̀rẹ̀ náà àwọn sàhábà, Ọlọ́run ní kó kú sójú ogun. Àwọn kan sọ pé àdébà sọ pé ẹgbẹ́ tó bá kú sójú ogun ládàá wọn ju àwọn tí ò kú sí ojú ogun lọ. Ẹgbẹ́ wọn bá ní jẹ́ pé ha àwọn àdájọ́ ní àwọn náà ń jagun ọlọ́ọ̀fẹ́ ó pa á ní láyé àwọn sọ̀kalẹ̀ pé mí ní wọn kọ́dà náà bá ìbẹ̀rẹ̀ wọn tọ́lọ̀ ló kú sójú ogun wà mí ní wọ́n mọ ìyàn tẹ̀lé àwọn àkẹ́kẹ̀ẹ́ kí ni wọ́n retí tí wọn wà máa bá dẹ̀lú tàbí wọn ò yí àníyàn padà. Àwọn tí a kọ́ sójú ogun àníyàn yẹn dàpẹ́tọ̀ à ń lọ́nu àníyàn tẹ̀lé kọ́ kú sójú ogun, Ọlọ́run sì pọ́n sójú ogun náà. Àwọn àyókù náà dà àníyàn rẹ̀ ṣùgbọ́n lóò pọ́n sójú ogun. Àwọn àròkọ wa ẹ̀ tó bá sì kó sójú ogun ni Ọlọ́run ló fi léèrè kankan. Tọ́pọ̀ làwọn sọ wá rí a ní Ọlọ́run ti sọ fún àná yìí pé àwọn náà wà lùjẹ́ náà wà máa bá dẹ̀lú tàbí wọn ò sì yí àníwọ̀n wọn padà. Tọ́ ẹlẹ́ẹ̀karùn-ún nínú orípa tí ìmánì máa ní wà tárò lè máa ọ̀rípa orípa tí ìmánì Yabdu yóò máa hàn wadihan lápòjúmọ̀ dáadáa fi khashyatillah, níbi ìpáyà Ọlọ́run, wal khawfu minhu, àti ìbẹ̀rù rẹ̀. Ìpáyà Ọlọ́run àti ìbẹ̀rù rẹ̀. Sẹ́wàá pé ìpáyà Ọlọ́run ní pé kó pa yín láṣẹ pé ẹ ṣe nǹkan. Wa khawfu minhu ní kẹsẹ̀ bó ṣe ní kí ẹ ṣe. Nítorí pé kí ni ìpáyà ní pé tá a bá sì ṣe ní sí o, àwọn àájìyà, tá a bá ṣe àájìyà, àwọn àṣẹ tán, àwọn ń bẹ̀rù, àwọn tó ń páyà pé tó à ń páyà kọ́ lọ́wọ́ gbà lọ́wọ́ wa. Nẹ́pẹ̀ ní khawfu mi. Fàyínà man àrọ́fà Allah, ẹni tó bá mọ Ọlọ́run dáadáa, wà àrọ́fà àzọmọ́ta, tó sì mọ títóbi Ọlọ́run, wàṣtẹ́ṣàrà jàlálà, tó sì ní fílìn títóbi Ọlọ́run, wà kìbùrìyà àti gírímọ́kì Ọlọ́run, wà àrọ́fà taqsirahu, ó wá mọ̀ fún àṣẹ tó wà lọ́dọ̀ tó, wà àrọ́fà taqsirahu, ó wá mọ̀ ẹ̀kọ́ òun ṣàṣetó, òun ọ̀ṣàṣetó fi hákì yìí níbi ẹ̀tọ́ ọ̀tọ́lọ́run fúnra ara rẹ̀, khashiyahu ní ìpáyà Ọlọ́run, wà khafa min, ó sì páyà Ọlọ́run bákan náà. Lápèjúwe, ó fẹ́ dáwọ́lé iṣẹ́ kan tọ́nà ní káàsì, ọtí wá dáwọ́lé tán, ọtí láàrin ọwá gbó wọn nítọ̀, ǹjẹ́ àníyàn tí mo fi bẹ̀rẹ̀ ẹsẹ́ náà sóde déédéé tí ibi mo dé dúró bọ́ tó wá parí rẹ̀, ọ̀tún wà òpótọ̀ ibi tí mo parí ẹ̀ sí ìsáníyàn wọ̀n sí kíni só jọra wọn, nítorí pé kò sẹ́ni tó lè san lẹ́sàn lórí iṣẹ́ tó ṣe tí kò sí kíni Allah. Tó bọ́ wá ṣiṣẹ́, tó bá ní èrò dáadáa fi ṣiṣẹ́ náà, ọwọ́ aràn kan kókó yẹ̀sà kan wà ọ̀ ní rẹ̀ sàkàtà mẹ́. Ọ gbọ́dọ̀ ṣiṣẹ́ pẹ̀lú ìpáyà, kọ́ sí ìbẹ̀rù pé bọ́lọ̀ ń gbà àbí ò gbà ní, nítorí pé gbígbà rẹ̀ ọwọ́ rẹ̀ ló wà, ṣùgbọ́n ṣíṣe rẹ̀ dandan ní kó ṣe. So ìdílé yìí, ọ gbọ́dọ̀ bẹ̀rù pé tó bá fẹ́ dáwọ́ sílé iṣẹ́, ọ sì wá máa páyà pé ǹjẹ́ yóò jẹ́ gbígbà àbí ò ní jẹ́ gbígbà. Ṣùgbọ́n ní àdúrà ni pé Ọlọ́run ò ní tá a fẹ́ dáwọ́lé, Ọlọ́run tó já sí gbígbà ní iwájú rẹ̀. Walladhina yuballighuna risalatallah, Ọlọ́run gbogbo àwọn tí wọ́n ń jíṣẹ́ ìfẹ́ Ọlọ́run, wa yakhshawnahu, jẹ́ sí páyà Ọlọ́run náà, wala yakhshawna ahadan, fún wa páyà ẹlòmíì, illa Allah, àyàfi onìkan. Ọlọ́run wa kafa billahi hasiba, Ọlọ́run lè mi Ọlọ́run tó kúrò ẹ̀. So ọkọ̀ ní ìdíkọ́ bẹ̀rù tó a jẹ́ pé lódodo iṣẹ́ tó ń ṣe ọ́ ṣe torí tọ́lọ́run kọ́ ṣe nítorí pé kó bá ẹ̀yọ́ ọ́ ṣe nítorí kí á rí mi, ọ́ sì ṣe nítorí pé tó à bóyá ẹnìkan ni ó sọ lẹ́sàn tí ọba parí iṣẹ́ náà ju Ọlọ́run lọ. Ọlọ́run ni máa ṣe èso, máa ṣe èso, èmi Ọlọ́run bẹ pẹ̀lú rẹ̀ ní gbogbo ìgbà. Iná ló sì fà á tó ṣe pé òjíṣẹ́ ńlá Muhammad sọ́sẹ́là ó dé stéèjì kan, ẹ̀rù bà, ẹ̀rù bà torí pé kí ni nígbà tá a wá pé gbogbo àwọn èèyàn tí ò dá lóyìn bó láti wá sí Ọlọ́run wáyé pé mo wá mọ́ sẹ́ o ìṣó gbogbo tí o so bó ṣe ní náà gbogbo ẹni bá ń ṣe dáwà kò ní ṣe kí ni, kò ní bẹ̀rù rárá, insha Allah. Tọ́ wa kullama kanat al-ma'rifa, gbogbo àgbáyé pé mímà akmal tó bá ti pé, kanat al-khashyatu atam, ìpáyà ló ṣe kí ni òun náà kò bákan náà. Inni Ànábì sọ wípé inni la'alamukum billah, ó lé mi mo ní ìmọ̀ nípa Ọlọ́run ju gbogbo yín lọ, wa akhshakum lah, èmi ni mo sì páyà Ọlọ́run ju gbogbo yín lọ. Akhrajahu shaykhan, Imam Bukhari àti Mùsùlùmí ní ẹgbà àdísì wa. Ó ní Ànábì sọ wípé inni la'alamukum billah, àwọn ọmọ Ọlọ́run ju gbogbo yín lọ, wa akhshakum lahu, mo sì páyà Ọlọ́run ju everybody lọ. So lẹ́yìn tí wọ́n ní pé a gbọ́dọ̀ gbìyànjú kárí bí Ànábì ṣe lò, a wà ní nípa bóòlù Ànábì ṣe ìrìn àjò rẹ̀ pẹ̀lú ìbádà. Tẹ́ bá gbàgbé, wọ́n láwọn ọkọ̀ mẹ́ta kan wá sí ilé Ànábì Muhammad sọ̀sọ́là láti máa mọ nípa ìbádà tí Rasul sọ́là bánàbí ṣe ṣe ìjọsìn, àtàkídà ni, ìtòrọ̀pọ̀ mọ́ àkídà ni, ìtòrọ̀pọ̀ mọ́ gbèsè ayé ni. So ìgbà táwọn ìyàwó wọn ń ṣàlàyé fún àwọn ọkọ̀ mẹ́tẹ̀ẹ̀ta, ẹ̀rù bà wọ́n. Gbọ́dọ̀ tí a lóòjọ́ náà ni wọ́n kọlù, wọ́n mú tí wọ́n ń ṣe fúnra wọn, wọ́n fojú kéré rẹ̀. Lọ̀kánú wá sọ wípé káì, mo sì wá rí òun kó wọ́n sùn lálẹ́ mọ́tò, gbogbo òru pátá ló mọ̀ fi ṣe ìbádà, kó ní sùn. Ikọ̀ kejì, ó lóun ní tòun kó ní fẹ́yàwó, torí pé ìyàwó fífẹ́ yóò da àlámọ̀rí ìbádà wọn. Ẹnì kẹta, ó ní gbogbo ọjọ́ ayé ló máa fi gbà wẹ̀ sá, kò ní sínú.
Ìgbà tánábì wá dé, wọ́n wá fún ní ìrùpẹ́tọ̀ báyìí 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 ló ṣẹlẹ̀. Ànábì wá pè wọ́n. Ó ní wọ́n tó sọ wípé ọ̀ ní sùn, ó lọ́nà fúnra rẹ̀ ló fi òru lẹ̀ kíkẹ́ máa sin nílẹ̀. Ìdí eléyìí, tó bá sùn, tó bá tají, ọtún mọ̀ sí ìbádà lọ, torí pé ẹ̀mí rẹ̀ àtara rẹ̀ wọ́n ní wọ̀lé ọ lórí. Máa sùn, mọ́tò gba àwọn ní sùn, máa sùn. Ìwọ́n tó ọlọ́mọ gbàwẹ̀ sáá, àwẹ̀ tó dáa jù tó lè máa gbà tọ́nà lè gbà lọ́wọ́ rẹ̀, wọn náà ní àwẹ̀ Ànábì Dáúdà, yasumu yawman wa yaftiru yawman. Tó bá gbàwẹ̀ lónìí, yóò sì ní lọ́la. Tó bá gbàwẹ̀ lọ́tọ̀la, yóò sì ní ọjọ́ mẹ́rin. Bí ṣe máa gba àwẹ̀ ẹ̀jẹ̀ wáyé pé lọ bá ń gbà, ó sì tún dáa. Ìwọ́n tó ọlọ́ọ̀ ní fẹ́yàwó onítọ̀ Àníká òsúnà tí ìyàwó fífẹ́ ó wà nínú kíni, nínú súnà ìrìn Ànábì Muhammad. Bàbá rọ̀ bí wọn súnà tí alaysa ẹni tó wá lò níbẹ̀ ọkùn sí lára ìsọmọlẹ́yìn Ànábì Muhammad. So kí ló jẹ́ wọ́n sọ bẹ́ẹ̀ ni pé ìpáyà wọn, wọ́n rí kó kéré bá nàbí sí ìpáyà wọn, wọ́n rí kó kéré. Àwọn náà wá fẹ́ gbìyànjú káwọn ṣe pé ní kó dépò ipò ìpáyà tánàbí náà dé. Ànábì ní inni la'alamakum Allah, mo mọ́ lọ́n bí lọ́gán, wa akhshakum lahu, mo sì páyọ̀ lọ́n gbogbo yọ ẹ̀ lè bá mi bí lẹ́yìn tó bó ṣe rí nìyẹn káànà gbìyànjú. Ẹlẹ́kẹfà, wà á dábọ̀ máa yabdu fihi al-iman, èyí tó fi tóbi jù tá a tún lè rí àkíyèsí níbi ìmánì, al-istimsak bil wahy, kágbà wípé Ọlọ́run ló ránṣẹ́ sí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, li'annahu al-manba', òun náà ni olùtajíjí àbí ìpìlẹ̀ as-safi, èyí tó má wà yí ní gbogbo alámọ̀lẹ́ òjíṣẹ́ ńlá Muhammad sallam alladhi tó ṣe pé lam yushbihu sha'ibatan, lam yushbihu sha'ibata mimma ya'ni al-ittisal al-mubashara billah. Ha orípò ní lam yushbihu kìí sí páàrí máa fi wé ṣáìbà tó ìtó rújú, kìí sí páàrí fi nǹkan tó rújú kọ́ wà yóò rújú. Mimma ya'ni al-ittisal tó mẹ́rin pé al-ittisal al-mubashara billah yẹ pé ìlú ọ̀dọ̀ Ọlọ́run direct ni wà yìí sọ̀kalẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad tabaraka wa ta'ala, wà biduni wasiit, kò sì sí àtẹ̀kùn kan láàrin Ọlọ́run pẹ̀lú òjíṣẹ́ ńlá tó ń wà nígbà yẹn pé kò sí pé jù nínú pé direct ni iṣẹ́ náà dọ́dọ̀ Ànábì wa Muhammad ká ní gbàgbọ́ wà síbẹ̀. Fala wa rabbuka la yu'minuna hatta yuhakkimuka fima shajara bainahum thumma la yajidu fi anfusihim harajan mimma qadayta wa yusallimu taslima. Ọlọ́run sọ fún wa, ó ní fawala rabbuka, mo fi Ọlọ́run rẹ búra, la yu'minuna, wọn ò ní nígbàgbọ́, hatta yuhakkimuka, tí wọ́n fi béèrè ìdájọ́ Ọlọ́run ní gbogbo tí ń ṣẹlẹ̀ láàrin wọn, hatta yuhakkimuka fima shajara bainahum, wọ́n béèrè ìdájọ́ Ọlọ́run lọ́wọ́ rẹ̀ ànábì nípa títẹ̀ láàrin ara wọn. Wala yajidu fi anfusihim harajan, wọn ò sì ní ní ọ̀nà àbáyọ kan mimma qadaita, nínú ìdájọ́ tó bá dá yẹn pé wà yí ṣẹ̀ríà Ọlọ́run ló fi sí ni lọ́pì ìdájọ́ fún ọ, nítorí ọba sì ti dáhùn, òun náà ló sì déédéé. Wa yusallimu taslima, ó sì gbàgbà fún ọ. Eléyìí wọ́n ní àwọn ará ìlú Hamadan ní ìlú Yemen, wọ́n wá bá nàbí níjọ́ kan, wọ́n ní ya Rasulullah, ọ̀rí ìdájọ́ yóò rọ̀ wá lọ́rùn rẹ̀, àwọn afẹ́kọ́ fi ẹnìkan ránṣẹ́ sí wa tí wàá máa bá a ṣe ìdájọ́ ní àárín wa. Lẹ́yìn náà wọ́n kọ́ níjọ́ náà, ó ní mo sì ń fẹ́ ó jẹ́ pé nígbà tánábí ó sọ, ànábì ní aina aminu àti ìlú ọmọ olùfọkàntán àlè ọmọ mùsùlùmí dà á ní gbogbo wọn wò pé ta ni ànábì fún ní ìròyìn àmínú. Lẹ́yìn náà wọ́n rúnà, ó ní mo gbìyànjú kó jẹ́ pé mi ni èyí ní irú ìròyìn yìí. Mo wá tètè dé mọ́sálásí pé wọ́n ti wá sálámà, bẹ́ẹ̀ ni wọ́n ànábì nàgà pé lágbájá ńkọ́, lágbájá ńkọ́, lágbájá ńkọ́. Lẹ́yìn náà wọ́n rú wọn sáà Musa nàgà títí ànábì ò rí òun títí tó fi wá yan ẹni tí wọ́n pè ní Abu Ayyuba ẹ̀kọ́ tàbí mo gbàgbọ́ bàbá náà àmínú àti ọmọ bóyá Abu Ayyuba ní tàbí àtẹ̀sẹ̀ sọ́yà. Ànábì sọ pé àmínú àti ọmọ ṣé mo bá ń jábà ní Mu'adh bin Jabal. Ó jọ Mu'adh bin Jabal. Ọlọ́run àmì létí lé. Tọ́, ànábì wá sẹ́ǹdì ẹ̀ olówó lọ. Tọ́, nípa ẹgbẹ́ kí ni kúkú ṣẹ̀rí tọ́lọ́run bá ti ní òun gbede gbogbo ẹni tí òun wá gbà fọ́lọ́run lórí pé ìdájọ́ tó dáhùn kò fẹ́ràn Ọlọ́run. Ìgbà tí ànábì gbé Mu'adh bin Jabal lọ sí ìlú Yẹ́mẹ́nì lọ, ànábì ní tọ́ ọba dọ̀ pé wọ́n sójú ọ̀nà Ọlọ́run, kọ́ sọ pé òfin Ọlọ́run ó wá ní tọ́ ọba ti dọ́hun o, bóò lọ sí máa dájọ́ tí ìdájọ́ bá dé? À ó ní fi Kùránì ìdájọ́ ni. Ó ní tọ́ ọba ní Kùránì ìdájọ́ kọ́, ó ní fàdísì ànábì ìdájọ́. Tọ́ ọba wá rádìí sí nǹkan, ó ní gbìyànjú ara mi. Ànábì ní Alhamdulillah, irú gbìyànjú náà là ń fẹ́, torí pé ọ̀dọ́ kọjá ntí Ọlọ́run ní àti tí ànábì sọ. Tọ́ wọ́n ìsẹ́ni mú tẹ̀sílẹ̀ mú sì gbà fún wa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹlẹ́ẹ̀kejì náà àtàrù ìmán, kàdálíkà ìmánu yarbitu bayna al-mu'minina, ìmánì máa ro gbogbo mùmínú papọ̀ ni, wa bayna rabbihim, pẹ̀lú Ọlọ́run bá wọn, wa bayna al-mu'minina ba'duhum ba'd, Ọlọ́run mùmìnì ìmánì tó ro àwọn papọ̀ láàrin ara wọn, biribati al-mawadda, pẹ̀lú ìsopọ̀ tìfẹ́. Ìmánì yóò so gbogbo mùmínú papọ̀ ní ìsopọ̀ ti ìfẹ́. Abu Ubaida yawa bunu Jarrah, Abu Ubaida bunu Jarrah, ẹni tí Ànábì pè ní Aminu asir Umar, Abu Ubaida bunu Jarrah, ọlọ́sàn ẹlẹ́sọ̀rọ̀ rẹ̀ náà. So ìmánì yóò ro mùmìnì pẹ̀lú Ọlọ́run papọ̀, yóò tún wá ro gbogbo mùmìnì papọ̀ pẹ̀lú ro papọ̀ tí kí ni àlùmọ̀wádà, ìfẹ́. Gbogbo mùmìnì ẹ gbọ́dọ̀ sí kí ni, a gbọ́dọ̀ fẹ́ràn ara wa ni. Kò gbọ́dọ̀ jẹ́ pé ẹnì kó máa ṣe tiẹ̀, kó máa ṣe tiẹ̀. Ẹ gbọ́dọ̀ ní ìfọwọ́sowọ́pọ̀ wàlì mahaba àti ìgbọ̀fẹ́rẹ́ ẹni, wà bẹ́ẹ̀nà òun àti lára mùmìnì, wà bẹ́ẹ̀nà àdá ìlà ìbákan náà àtàwọn tí wọ́n jọ́ tọ́ Ọlọ́run. Ó ní máa ní oṣù kìíní yóò mọ òye papọ̀ pẹ̀lú wọn bákan náà, alá àsáàsí àlẹ́ ìzà, lórí ìgbékalẹ̀ ti ìjẹ́ iyì mùsùlùmí àti mùsùlùmí. Ẹ̀yin lẹ́ni yìí, mùsùlùmí lónìí yìí, àwọn òwà gbọ́dọ̀ pé iyì káwá dànù, káwá tàá síta. Ẹ jẹ́ kí wọ́n kọ́sẹ̀ dára pé lóòótọ́ àá àti mùsùlùmí ní lóòótọ́, mùmìnì ni. Ọ̀tá Ọlọ́run, ẹjí ó hàn wípé ẹni bẹ̀rẹ̀ òun ló fi pé Ìsìláàmù lóòótọ́ ẹ̀sìn òdodo tó kárí bẹ́ẹ̀, kárí bẹ́ẹ̀ lára mùsùlùmí. Ọlọ́run ní Muhammadu Rasulullah, ọ̀rọ̀ tí Muhammad ẹ̀wẹ̀ Rasulullah, òjíṣẹ́ Ọlọ́run ni. Walladina ma'ahu, àwọn tí wọ́n ń bẹ pẹ̀lú rẹ̀ ní mú jáwọn sàhábà, Ọlọ́run ní ashuddaw ala al-kuffar, ọ̀tá ni wọ́n jẹ́ fún.